Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni lo àkókò tó péye pẹ̀lú olólùfẹ́ rẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 9. Máa jẹ ayé pẹ̀lú ìyàwó rẹ, ẹni tí o fẹ́ràn, ní gbogbo ọjọ́ ayé àìní ìtumọ̀ yìí tí Ọlọ́run ti fi fún ọ lábẹ́ oòrùn, gbogbo ọjọ́ àìnítumọ̀ rẹ. Nítorí èyí ni ìpín tìrẹ ní ayé àti nínú iṣẹ́ wàhálà rẹ ní abẹ́ oòrùn. Oníwàásù orí 9 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa láti nínú ìwé Òwe orí 5, a ó kà láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 19. Mu omi láti inú kúdù rẹ àti omi tí ń ṣàn láti inú kànga rẹ. Jẹ́ kí ìsun rẹ̀ kí ó ṣàn káàkiri àti àwọn odò omi ní ìta. Kí wọn kí ó jẹ́ kìkì tìrẹ, kí ó má ṣe ti àwọn àjèjì pẹ̀lú rẹ. Jẹ́ kí orísun rẹ̀ kí ó ní ìbùkún, kí ìwọ kí ó sì máa yọ̀ tìwọ ti aya ìgbà èwe rẹ. Ẹsẹ̀ 19 níbi tí a ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Bí abo àgbọ̀nrín dáradára àti abo ìgalà, jẹ́ kí ọmú rẹ̀ kí ó máa fi ayọ̀ kún ọ nígbà gbogbo, kí o sì máa yọ̀ gidigidi nínú ìfẹ́ rẹ̀ nígbàkúùgbà. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ó sábà máa ń mọmú láyà mi nígbà tí mo bá rí àwọn tọkọtaya tí kò lo àkókò tó péye papọ̀. Ọ̀pọ̀ nínú àwọn tọkọtaya bẹ́ẹ̀ máa ń lo gbogbo ọjọ́ níbi iṣẹ́ láì wà papọ̀. Wọ́n á sì padà sílé láti sùn ní alẹ́. Lẹ́yìn náà wọ́n á tún lọ síbi iṣẹ́ ní òwúrọ̀ ọjọ́ kejì. Kódà ní òpin ọ̀sẹ̀, bóyá wọ́n á tún lọ síbi iṣẹ́ tàbí kópa nínú àwọn ìpàdé mìíràn tí kò kan àwọn ọkọ àti aya wọn. Èyí kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé tí o bá nífẹ̀ẹ́ ẹnìkan ní tòótọ́, wàá máa wá ọ̀nà láti lo àkókò tó péye pẹ̀lú rẹ̀. Àti pé bí ẹ bá ṣe ń lo àkókò papọ̀, bẹ́ẹ̀ ni ìfẹ́ yín á máa túbọ̀ lágbára sí i. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, obìnrin kan tó wà ní àìlera sọ fún mi pé òun kò fẹ́ kí ara òun yá nítorí pé nígbà tí ó wà ní ìlera, ọkọ rẹ̀ kò lo àkókò tó péye pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n báyìí tí ó wà nínú àìsàn, ọkọ máa ń padà sílé lẹ́yìn iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọkọ àti aya kò yẹ kí wọ́n pa ara wọn tì nítorí iṣẹ́ tàbí okoòwò mìíràn. Wọ́n gbọ́dọ̀ lo àkókò tó péye papọ̀ láti mú ìbáṣepọ̀ wọn lágbára. Àwọn tọkọtaya gbọ́dọ̀ tún gbàdúrà papọ̀. Ó ṣeni láàánú pé tipátipá ni àwọn tọkọtaya kan fi ń gbàdúrà papọ̀. Wọ́n lè lọ sí ìpàdé àdúrà níbi tí wọ́n ti máa ń gbàdúrà pẹ̀lú àwọn mìíràn fún ọ̀pọ̀ wákàtí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá padà sílé, ó máa ti rẹ̀ wọ́n láti gbàdúrà papọ̀. Ọ̀nà kan tí àwọn tọkọtaya lè fi mú ìbáṣepọ̀ wọn lágbára àti ìfẹ́ wọn lágbára ni pé kí wọ́n máa gbàdúrà pọ̀ lójoojúmọ́.
Àdúrà máa ń mú ìbáṣepọ̀ lágbára sí i nínú ìgbéyàwó, ó sì máa ń mú kí ìfẹ́ tọkọtaya dúró sí i. Èmi àti aya mi ti gbéyàwó fún ọdún 69, a sì máa ń wá ààyè lóòrèkóòrè láti rẹ́rìn-ín àti ṣe ìdárayá pọ̀. Olólùfẹ́ ni wá, kì í ṣe pé a jẹ́ ọkùnrin àti obìnrin tó ń gbé papọ̀ ní abẹ́ òrùlé kan náà. Àwọn ọkọ àti aya gbọ́dọ̀ máa ṣeré pẹ̀lú ara wọn. Kò yẹ kí wọ́n ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí wọn kò ní lè rẹ́rìn-ín tàbí mú ọkọ tàbí aya wọn rẹ́rìn-ín. Nígbà tí ẹ̀rín bá jẹ́ ohun tí a máa ń gbọ́ nílé, àníyàn máa dínkù. Àwọn tọkọtaya gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ wá ààyè fún ìdárayá papọ̀, kí ìmọ́lẹ̀ àti ayọ̀ máa kún ilé wọn. Ní ìkẹyìn, àwọn tọkọtaya gbọ́dọ̀ máa mọ rírì ara wọn. Kò yẹ kí wọ́n mú ara wọn gẹ́gẹ́ bí ohun tí kò ṣe pàtàkì. Dípò bẹ́ẹ̀, kí wọ́n máa wá ọ̀nà láti fi hàn pé wọ́n ṣe pàtàkì, kí wọ́n sì dúpẹ́ fún gbogbo ohun tí wọ́n ń ṣe. Mo gbàdúrà pé kí Ọlọ́run mú ìbáṣepọ̀ gbogbo ọkọ àti aya lágbára sí i ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Òní ni ọjọ́ ìbí olólùfẹ́ mi. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ mi nípa bíbéèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ó tẹ̀síwájú láti máa fi agbára fún un, kí oore ọ̀fẹ́ àti àlàáfíà rẹ̀ nínú ayé rẹ̀ sì máa pọ̀ sí i. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka orin Sólómọ́nì orí 1 sí orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.